Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí ìyẹn Saheed Shittu, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ sí ọ̀rọ̀ àwọn ọba wa ilẹ̀ Yorùbá, Aláàfin àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ̀yin náà ẹ wo ìpàdé tán ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ọba Ọọ̀ni tí wọ́n sọ ọ̀rọ̀ tán, tí wọ́n gbé máìkì sí Aláàfin Ọ̀yọ́, tí Aláàfin Ọ̀yọ́ fún èèyàn kan tó wà lẹ́yìn kó nu máìkì nù, kó dẹ̀ ṣe kí ni, kó fi aṣọ funfun kó fi bo ẹnu máìkì kó tó di pé ọba ìlú Ọ̀yọ́ lè sọ̀rọ̀. Saheed Shittu ó sọ ọ́n sọ̀rọ̀ nítorí ẹ̀ wọ́n ní ìsọ̀tì àwọn ọba wa. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí Saheed Shittu, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ sí àwọn ọba wa. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa Àáfàá Akeem tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Ìsìlámù àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, nípa orúkọ Yusufu kan máa dá padà sí orúkọ Muslim kan máa dá padà sí Kìrìsìtẹ́nì. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tí Àáfàá Shittu, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ẹ̀yin Yorùbá Nation, ẹ wo àwọn bàbá yín, àwọn bàbá yín méjì. Ọ̀ní bàbá wa Ọ̀ní of Ifẹ̀ nìyẹn, bàbá wa Aláàfin Ọ̀yọ́ nìyẹn. Àwọn méjèèjì nìyẹn lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n wá pàdé lóde. Nígbà táwọn méjì wá pàdé lóde, kí ló yẹ kó ṣẹlẹ̀? Ṣé kò yẹ káwọn méjì fìfẹ́ wọn síra wọn pé àwọn bàbá wa lọ́dẹ yìí o, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá rèé o? Kí ló yẹ kó fi wọ́n sáwa ọmọ wọn? Ẹ̀yin Yorùbá Nation, ṣé ń gbọ́? Kí ló yẹ kó fi wọ̀? Ẹ̀kọ́ wo ló yẹ kó kọ́ wa? Ẹ̀kọ́ wo ló yẹ káwọn bàbá wa kọ́ wa? Ìfẹ́ ló yẹ kó fi wọ́n àwọn méjèèjì. Ṣé ìfẹ́ náà fi wọ́n ra wọn yìí? Bóyá èèyàn kan ń bẹ̀rù pé èèyàn kan máa fògùn sínú wọn, ó ti fògùn gbá nǹkan mú. Bóyá mi ìfẹ́ fọwọ́ kan bí tó fọwọ́ kàn, mi ìfẹ́ ọwọ́ ẹ̀ dọ̀tí. Bóyá ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ wá ṣàlàyé tó ń ṣẹlẹ̀ fún wa, a fẹ́ gbọ́. Sógùn ṣẹ́rù ṣẹ́túnjọ́ ń bẹ̀rù ẹ̀yin mi ní pé Yorùbá Nation mọ̀, fẹ́rẹ́kúfẹ́ nation lẹ́ ń jẹ́ fẹ́rẹ́kúfẹ́. Gbọ́ ẹ̀wòrán wò kọ́tà bàbá yìí ṣe wòrán. Jẹ́ ìṣàlàyé tó ṣẹlẹ̀, jẹ́ ìṣàlàyé tó ṣẹlẹ̀ kó tó máa yí ẹ. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ gbé máìkì lé bàbá wa Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ nígbà tó parí ọ̀rọ̀ táwọn fẹ́ sọ. Wọ́n parí ọ̀rọ̀ tí wọ́n tán, wọ́n wá gbé máìkì sílẹ̀ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ pé bàbá, ó yá, ẹ̀yin lọ̀rọ̀ kàn, ẹ̀yin náà sọ̀rọ̀. Nígbà táwọn máa sọ̀rọ̀, táwọn gba máìkì pé káwọn sọ̀rọ̀ títí wọn, àwọn ò wá fẹ́ di máìkì mú direct. Wọ́n wá fi handkerchief wé máìkì yẹn. Wọ́n wá ṣe àwọn handkerchief wé máìkì yẹn láti fi dibẹ̀ mú. Ṣé ẹ̀rù àṣàsí ń ba bàbá wa ni? Jẹ́sùn mẹ́yìn dáadáa. Ṣé ẹ̀rù àṣàsí ń ba bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ní? Bàbá wa Láàfin Ọ̀yọ́ ní ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè. Bàbá tó wá ń bẹ̀rù, ó ń bẹ̀rù kú. Ṣé bàbá ń bẹ̀rù kú ni àbọ̀ ń bẹ̀rù àrùn? Ṣé wọ́n kú náà pẹ̀lú àwọn ẹ̀yin Yorùbá Nation? Ọmọ kú ń bẹ̀rù kú, ọmọ àrùn ń bẹ̀rù àrùn. Bismillah. Sọmọ kú wá ń bẹ̀rù kú ni àbọ̀mọ àrùn ń bẹ̀rù àrùn? Torí eléyìí ń proof pé ọmọ kú ti ń bẹ̀rù kú báyìí, ọmọ àrùn ń bẹ̀rù àrùn. La ilaha illa Allah. Ọmọ kú wá ń bẹ̀rù kú, ọmọ àrùn ń bẹ̀rù àrùn. Gbọ́ rí n tó ṣẹlẹ̀ wó fúnra ẹ̀. Ọgbọ́n báyìí kílẹ̀, ọ̀sáré mú báyìí yẹn, ọba káṣífù wé. La ilaha illallah, mọ̀ ń bọ̀. Ọba káṣífù wé, wọ́n fi wé. Ẹ kí dání ẹ wò rárá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́, ọmọ kú, ọmọ kú tó ń bẹ̀rù kú. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé máìkì tẹ gbàdá nìyẹn, tó bá jẹ́ pé wọ́n fi nǹkan pa, ẹ ti fọwọ́ kàn, ẹ ti kọ́kọ́ fọwọ́ kàn, àbójọ yín lọ́wọ́ ni? Ṣé ó ń ṣọ́ọ̀kì bàbá Aláàfin? Ṣé máìkì yẹn ń ṣọ́ọ̀kì ni? Kò yé wa, ẹ jẹ́ kó yàwọ̀ ọmọ yín. Torí ẹ̀yin Yorùbá Nation, ẹ̀yin fẹ́rẹ́kúfẹ́ nation, Ẹ̀yin fẹ́rẹ́kúfẹ́, ẹ̀yin ọmọ yẹn, ẹ̀yin fẹ́rẹ́kúfẹ́ nation, ẹ̀yin ọmọ Yorùbá nation yẹn, ẹ wá explain eléyìí fún wa pé kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá yín. Ẹ kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá wa yìí méjèèjì tí ó wá ní pẹ́rù ń bẹ eléyìí fún eléyìí? Àbí máìkì yẹn ń gbóná, tàbí máìkì yẹn ń ṣọ́ọ̀kì, tàbí ó máa jẹ́kọ̀ọ́ ṣáá ni? Ìkan gbọ́dọ̀ jẹ́kọ̀ọ́ nínú kó jẹ́ pé máìkì yẹn ń gbóná, àbí bàbá wa ò fẹ́ jẹ́ fọwọ́ kọ ọwọ́ ní tí bàbá wa láàfin, bàbá wa ní Ọọ̀ni of Ifẹ̀, ohun tó fọwọ́ kàn kàn fẹ́ fọwọ́ kàn, tàbí wọ́n fògùn síbẹ̀. Ìgbàgbọ́ wo lẹ wá ń preach fún wa? Ṣé n tẹ́ ń preach fún wa nìyẹn nílẹ̀ Yorùbá? Káà náà máa bẹ̀rù ara wa. Ṣèbóyẹ kẹ́ fìfẹ́ wọ̀n ni ẹ̀yin bàbá méjèèjì, ẹ̀yin bàbá wa, ìfẹ́ dà? Ẹ bá ní sọ̀rọ̀ àlọ́ bí Karim ní ẹ kọ́ wí. Bàbá wa ní ọ̀fi, bàbá wa láàfin Ọ̀yọ́, bàbá láàfin Ọ̀yọ́, wáyé tẹ́ni sọ̀rọ̀ àlọ́ bí Karim. Mo rò pé fẹ́ ṣe sọ̀rọ̀ àlọ́ bí Karim ni ní tí mo rò pé fẹ́ sọ ni sọ̀rọ̀ àlọ́ bí Karim. Ẹ wòran, ẹ wòran, wọ́n gbé báyìí fún wọn. Ọ sáré, wọ́n gbé báyìí fún wọn, wọ́n mú wọn afaṣọ wo iná. Kí ló dé? Ìfẹ́, ẹni sùúrù, ẹ̀yin bàbá yìí, ṣèbí ìfẹ́ lẹ ẹ̀yin Yorùbá lẹ sọ pé ìfẹ́ là kọjá òfin. Ẹ wà nífẹ̀ẹ́ ara yín. Báwo lẹ fẹ́ kí àwa ọmọ tá a jọ ọmọ yín, báwo lẹ fẹ́ ká rí? Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ẹ̀ ń ṣe báyìí fúnra yín, ẹ̀ dẹ̀ expect káwọ ọmọ yín náà gbà fún yín. Ẹ̀yin bàbá wa, ẹ̀ nífẹ̀ẹ́ ara yín, ẹ̀ dẹ̀ ní pé ká fẹ́ ẹ̀ àṣìfù pé kí Yorùbá ṣé ẹ̀ gbà fúnra yín ni? Èèyàn kan ló lórí, èèyàn kan ló lórí. Ṣé ìtẹ́jọ́ ń jà sí nìyẹn ni? Ẹ gbára yín gbọ́ pé lágbájá ló yẹ kó jọ lórí. Ẹjọ́ ń jà sí pé èèyàn kan ló lórí, èèyàn kan ò sọ lórí. Àwọn máa bá yín dá sí. Tẹ́ bá ti àti ìṣètò àti bá yín dá sí, tẹ́ bá tí àwọn tó ń bá yín dá sí pé Ifẹ̀ ló kọ́kọ́ dáyé, Ifẹ̀ lójúmọ́ ti mọ́, Ìbàdàn ni, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ló ti kọ́kọ́ dé, Ọ̀yọ́ ni kinní kan, kinní kan political appointment ni, political assignment ni Ọọ̀ni of Ifẹ̀, as political assignment ni Aláàfin Ọ̀yọ́. Ẹ kọ́kọ́ máa bá a lọ náà. Tẹ́ bá ti bá dé level kan, àwọn abá yín dá sí, àwọn àdè máa bá yín dá sí ní dá sí tó, torí pé nígbà mi máa ń wà, èèyàn máa ń tètè dé, tọ́lọ̀ máa ń gbé akẹ́yìndé gbẹ̀gbọ́n fún èèyàn nígbà míì. Ẹ̀yin dẹ̀rẹ̀ mọ tẹ́jọ́ ń bára yín fà kó kà wá, ṣùgbọ́n ṣé ìfẹ́ lẹ fi wọ̀n wá ṣá? Báà lẹ fẹ́ káwọn ọmọ yín ká nífẹ̀ẹ́ ara wa? Tẹ́yìn méjì jọ ń gbé máìkì fúnra yín, tẹ́wá di pé bíi pé kí ẹ má bínú o, àwọn tí fẹ́ fi ń wé ẹ̀yin odidi ọba wa Saheed Òṣùpá, brother mi Saheed Òṣùpá àti Pasuma. Gbà tí Pasuma wa kọrin, ee kíní kan Àjíbọ́lá Pasuma ọmọ bàbá oní kíní kan, ògbà tó wá gbé máìkì fún Saheed Òṣùpá, Saheed Òṣùpá, Òṣùpá wa gba pé máa fóògùn sí kíní ẹ̀ mú kíní ẹ̀ wá fi akáṣífù wé kó tó sọ̀rọ̀. Ẹ̀ ń disgrace wa nìyẹn jàre. Ẹ̀yin ọmọ Yorùbá nation, kí lẹ sọ sí? Gbogbo yín dákẹ́. Ẹ rí pé nǹkan táwọn bàbá yín ṣe, wọ́n dójú tì yín. Kí ni túmọ̀ nǹkan ṣe yẹn fúnra wọn? Ẹ já wa sí, ẹ jẹ́ kó yé wa nílẹ̀ Yorùbá pé eléyìí o, à ń tọ́ ń pè é Saheed Shittu kò yí ẹni. Ah ooo, Mo ti fẹ́ débi Abraham, mo ti fẹ́ débi Shoprite yẹn o. Ah, okay, màá bèrè, hold on fún mi few minutes. Okay, màá pè padà sí. Ẹ ṣé ń gbà torí pé tí ò bá yẹ pé ń dojú ti wà ní eléyìí tẹ́ ń ṣe. Ah, ẹ̀yin Yorùbá ní sọ ẹ, mo fẹ́ kẹ́ bọ́ta, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ wá já wa sí, kí ni àwọn bàbá yẹn tẹ́ láti protect? Ẹ debate lórí ẹ, ẹ fọ̀rọ̀ ànábì tẹ́ ń parọ́ wèrè tẹ́ ń ṣe, ẹ filẹ̀. Kí làwọn bàbá yẹn jọ ń bára wọn jà tó ń protect? Tẹ́lẹ̀ yìí mú máìkì tó wá ń gbé fún ilé tẹ́lẹ̀ wá nírọ̀ omi ní fọwọ́ kan o, ó dẹ̀ ti kọ́kọ́ fọwọ́ kan, ti kọ́kọ́ fọwọ́ gbà o, kó tó wá fi handkerchief wé o. Tó bá yẹ pé oògùn yẹn fẹ́ mu, oògùn yẹn ti mú. Tó bá yẹ pé mi ò fẹ́ fọwọ́ kan, ọwọ́ ẹ̀ ti kàn. Tó bá yẹ pé mo kórìíra ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ti kàn. Tó bá yẹ pé kí ni n tí ò shock bàbá wọn ní ọ̀fífẹ́, tápẹ́ máìkì yẹn ń shock àbí báyìí gbé lọ́ọ̀nì ọ̀fífẹ́ lọ Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, ṣó shock bàbá Aláàfin ọmọ ń bọ̀ dásí pé tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ó shock máìkì yẹn shock Ọ̀ọ̀ni ọ̀fífẹ́ ní, àbí tó bá jẹ́ pé ó shock bàbá wa Olúbàdàn ni, dásí pé Ọ̀ọ̀ni ọ̀fífẹ́ àwọn ní nǹkan tó tún lágbára lọ́wọ́ nìyẹn. Bọ́yẹ fọwọ́ kan báyìí, báwọn ṣe fọwọ́ kìíní yẹn báyìí, ṣé ń gbọ́ ẹ̀yin ọmọnìyàn? Bí bàbá wa Ọ̀ọ̀ni ọ̀fífẹ́, àwọn ti gbé máìkì yẹn dání ẹ̀ tẹ́lẹ̀, kò shock wọn. Dàsípò àwọn tún ní nǹkan tó tún jiná ju títí Aláàfin Ọ̀yọ́ nìyẹn. Já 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 ká wo náà, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ ká wo bóyá ó jó bàbá lọ́wọ́, bóyá máìkì yẹn jó bàbá lọ́wọ́. Mò ń bọ̀, ẹ wo, mò ń bọ̀, ẹ jẹ́ ká wo. Yé, sójú bàbá lọ́wọ́ ni ó ń jó mi lọ́wọ́. Sójú bàbá lọ́wọ́ ni àbí kí ló dé bàbá mi ṣe bẹ́ẹ̀? Kí ló dé bàbá mi ṣe bẹ́ẹ̀? Tútù wò dáadáa, sójú bàbá lọ́wọ́ ni. Tútù wò lẹ́ẹ̀kan sí wa, tútù wò sí. Sójú bàbá lọ́wọ́ ni, sójú bàbá lọ́wọ́ ni. Kò dẹ̀ jó bàbá wọ ní ọdún tẹ̀ lọ́wọ́. Ọlọ́jà sóríire ohun tó jó bàbá wa ní ọ̀fífẹ́ lọ́wọ́, kò sí tí ò jó bàbá wa ní ọ̀fífẹ́ lọ́wọ́. Torí pé ẹ sọ yìí tó jẹ́ fún wa ń bẹ̀ sọ́jọ́ ń bẹ̀rù ogun ni. Ọlọ́run náà ló sọ ọ́nù Kùránì pé wàlá takṣáhùhùm, má bẹ̀rù wọn, wàṣáù ní òun Ọlọ́run ni kò bẹ̀rù, in kuntum mu'minin, tó bá jó onígbàgbọ́ òdodo. Onígbàgbọ́ òdodo la wa. Ẹ lè fògùn dẹ́rù bèmí kó máa kí ló ṣe get out pẹ̀lú ògùn wèrè tó gbéra ní. Ṣé mi wá wà nù múgùn ni? Àti bàbá wọn ní ọ̀fífẹ́ àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, gbogbo ògùn wọn nífẹ̀ẹ́ àti gbogbo ògùn wọn lọ́yọ̀ọ́, onígbàgbọ́ òdodo kò lè ràn. Káwọn méjì tí wàá tìmù pọ̀ kó tó wá da gbogbo ògùn wọn papọ̀, wọn ò lè sàsí mi. Àwọn méjèèjì kò sásàsí tó lè sàsí mi tó lè ràn mí bí isnilahi. Mo ní àǹtí àsàsí tó confam, ayatal kùrìsì nù Kùránì, tó bá ń kà, kò sásàsí tó lè sàsí ẹ tó lè ràn ẹ. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo àsàsí yẹn nàláì, tó bá ti ka kùrìsì yù tó fi ṣe protection, wọn ò lè sàsí ẹ kó ràn ẹ. Kò sásàsí tó lè sàsí ẹ tó lè ràn ẹ. Mo sọ tán ni omi ò ṣe láàmú wo mi ò kí lélẹ́yìn ń wá kó lọ́nà jàre, kò ń ṣeré o. Kò sí àṣàsí náà láyé yìí tán lè ṣàṣì ẹ tó lè ràn ẹ́. Pé àwọn wá ṣàṣì ẹ o, ó wá rùn ẹ o, èrò ọ̀rì ẹ wá èè mo kàn ń lọ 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 yìí. Kò sásàsí tó lè ṣàṣì ẹ tó lè ràn ẹ́. So kí wàá lè wá ń bẹ̀rù àṣàṣì ara yín fún? Ẹ̀ ń bẹ̀rù ogun, ẹ̀ wá ń sá. Ẹ̀yin méjì ẹ̀ wá ẹ jẹ́ fún yín ní anti àṣàṣì kẹ́ máa lò. Tó bá ti jáde pẹ̀lú confidence, kò sẹ́ni tó lè ṣàṣì tó lè rọ̀ yìí. Kò sóògùn náà ní gbogbo ayé, kò sólóògùn náà kọ́ lọ bọ èṣù, kọ́ lọ bọ orí ògùn ọ̀ṣọ́ọ̀ṣì, kò ní jọ̀rọ̀ yìí. Kẹ́tùbọ̀ Ṣàngó kò ní rọ̀ yìí.
Kò ní ran onítọ̀hún pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ó wà tó confirm ni o. Ẹ lè irú ẹ̀ níyìn sìn tó bá dá yín lójú pé tó wà tó confirm wà, ẹ pa àwọn ọmọ yín pé ẹ̀yin olóògùn mi o, ó yá, ọmọkùnrin tó ń pariwo yẹn, ẹ bá mi dè, ẹ fi kinní yín dè. Tó bá fẹ́ wá dè mí, ẹ wọ́ olóògùn tó confirm nínú àwọn olóògùn yín pé bọ́ọ̀tà tó dẹ́ lójú, kò máa ṣe láìfò ń sìn pé Saheed Shittu o, ọmọ Síkírá, orúkọ mi, mo ti full details mi, mo mi lẹ̀ yìí o, Síkírá ni mọ́mì mi ń jẹ́ ẹ, Saheed Shittu ọmọ Síkírá o, wá ń bí o sọ pé tá a bá sàṣì ẹ kò lè rún ẹ, adọ́jọ́ 2 fún àbọ́jọ́ 3 àbọ́jọ́ 7, ẹ bọ́ta kẹ́ ṣe bẹ́ẹ̀. Táwọn olóògùn tó ń fún yín lóògùn tó ní agbára àwọn ilẹ̀ Yorùbá wà ńlẹ̀, ẹ ní pé kò ṣe bẹ́ẹ̀. Tó bá dá wọn lójú pé tó ń tán ní lọ́wọ́ yẹn tẹ́fí ń dẹ́rù bàrà yín yẹn, tó bá yẹ kó lágbára, ẹni kan tó wò lémi lórí ká tí ẹ rí kí n kú kílẹ̀ tó mọ́ àbí kí n dọ̀bọ́. Irọ́ ni, ohun tó máa bàjẹ́ mo ní lọ́wọ́. Àwọn àjọ̀nú yẹn ò ní súnmọ́ mi biláìlì ẹ̀zìm, wọn ò ní débi tí mo wà. Kí ló fẹ́ wá ṣe? Ọ̀ bídà gbogbo ẹnu mo fi sọ, kò sásàsí náà, kò ní ràn ẹ́, kò ní ràn ẹ́. Ẹ pa àwọn olóògùn yẹn pé kó ṣe, mo promise wọn, tó bá rí ṣe, tó bá rí ṣe, àjọ máa bọ orí ògùn ṣọ́ọ̀ṣì. Tó bá rí ṣe, àjọ máa bọ Ṣàngó ni. Irọ́ ni. Ayatul Kursi tó bá kà á, kò sásàsí náà tó lè sàsí ẹ ní ayé, kò ní rùn ẹ tó pẹ̀lú gbàgbọ́ sọ́lọ́hun tó ń ka gbogbo gbà, wàláhì wọn lè sàsí ẹ kó rùn ẹ. Anti àsàsí tí ò rújú ni. A ní anti malaria, a ní anti jẹ̀díjẹ̀dí, a ní anti virus, anti gonorrhea ń bẹ, anti gonorrhea bẹ́ẹ̀ la anti àsàsí náà wà ní Kùránì. Gbogbo nǹkan ló ní anti. So kọ́lọ́ máa ṣe ìṣàánú wa. Mo fẹ́ pe ẹni tí mo ti wà nítòsí ibi tí mò ń lọ, mo ní láti pe ẹni tí mo fẹ́ bá a padà pàdé lẹ́tà, insha Allah. Àfọ̀ní lábàdí pupa, àwọn ẹni tó sọ fún ẹ pé o gbúdọ̀ change orúkọ ẹ o, tó o bá ti change orúkọ ẹ, o ò ní gbà ẹ, o ò ṣe mùsùlùmí. Tọ́ka àwọn fún wa ká mọ àwọn onítọ̀hún, àwọn tó ń tẹ́tí ẹ, àbáwọn tó ń ro ata sínú wò díẹ̀, tó wá fi gọ́ọ̀mù lẹ̀ àbí plastashin dẹ̀ náà fi lẹ̀ pa ni. Plastashin ò kì í lẹ̀kọ́ plastashin ẹ tó ń rọ nǹkan sínú wò díẹ̀ tó ń di pa tó fi wá ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àfa oníláwà ní pupa, àfa Abdulhakeem táfà ń pariwo gbòò tó ń ké gbòò pé ẹ wọ́n wá fi ìsìlámù bẹ́ẹ̀ pọ́n wá fi ìsìlámù gbà wá pé wọ́n fi wá kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá ni n tó sọ ni o. Ó ní wọ́n wá fi ìsìlámù tó ń ké gbòò pé wọ́n wá fi ìsìlámù kó wa lẹ́rú. Mo wá ń wò pé kí ló ń try, what are you trying to imply? Pé àwọn tó mú ìsìlámù wá fún wa o, wọ́n fi wá kó wa lẹ́rú ni. Àfọ̀nìláwà ní pupa ló sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, he said so, pé wọ́n fi wá mú wa lẹ́rú láti wá fi exploit wa. Ó ní láti wá fi ìsìlámù wọ́n fi wá fúlù wa ni. Pé àfọ̀nìláwà ní pupa ló sọ bẹ́ẹ̀ o, pé wọ́n gbé ìsìlámù wá láti wá fi gba religion, láti wá fi gba culture wa. Mo wá ń gbọ́, mo wá farabalẹ̀ gbọ́ fídíò ẹ̀ látòkè, mo gbọ́ délẹ̀, mo padà wá rí i pé àfọ̀nìláwà ní pupa Ohun tó ń wí kò yé. Ó wá tún tako ara ẹ̀ nínú tó ń sọ. Ó tako rẹ̀. Máa play fi máa play ọ ẹ̀ kìíní ẹ̀ débi pé àwọn ẹlẹ́bọ ló wá ń ba gbé fídíò ẹ̀. Àwọn ẹlẹ́bọ, kí ló ṣe lè tó wá wá síwájú mi tó fẹ́ kí àbórí ẹ̀ dàrú? Àwọn ẹlẹ́bọ náà wá ń bá gbé fídíò ẹ̀ bí àwọn ta lọ lọ́hùn. Fídíò ti fẹ́ play ọ̀dọ̀ ta lọ́lọ́hùn, ti fẹ́ play ọ̀dọ̀ ta lọ́lọ́hùn. Orí péjì ta lọ́lọ́hùn gangan ló wà tí ta lọ́lọ́hùn gbé síbẹ̀ tó fi ń nọ́ọ̀kì ìsìlámù lójú ààrẹ pẹ̀hẹ́. Ṣèbí tá a sọ fún yín nìyẹn. Àfọ̀nláwà ní pupa tó dẹ̀ sọ̀rọ̀ jáde. Ẹgbẹ́ ńgbà mi wà, bí èèyàn bá ṣe gbọ́n tó lèèyàn máa ṣe ń sọ̀rọ̀. Bóun ṣe rí bí làkàyè ta oníláwà ní pupa ṣe mọ ló ṣe gbé lẹ̀ ló ṣe ń sọ ọ̀rọ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní ẹ ṣé dandan ni bẹ́ẹ̀ pé èèyàn kan ń bàjà, bẹ́ẹ̀ pé èèyàn kan force kankan lé lórí pé tó bá ti gbà sílámù o, dandan ni o gbọ́dọ̀ change orúkọ ẹ̀. Níbo ló wà nù Kùránì? Níbo ló wà nù Hadith? Kò sí ń bẹ̀ pé dán ní pé kò dandan ni kò change orúkọ ẹ̀. Torúkọ tó bá ń jẹ́ tó bá nítumọ̀, máa jẹ́ orúkọ ẹ lọ. Kò sẹ́ni tó ń bẹ́ ẹ jà sí, kò sẹ́ni tó force orúkọ ìsìlámù sí ẹ lórí tipátipá. Tó bá ń wù ẹ́, tó fẹ́ máa, tó bá ń wù ẹ́ pé láti forúkọ ìsìlámù kó orúkọ ẹ fi kún, tó bá ní pé orúkọ tó ń jẹ́ ó dáa tí ò sábúrú ń bẹ̀, ta ló force ẹ pé dandan ló gbọ́dọ̀ change orúkọ ẹ o? No. Oníláwàní pupa wá ń condemn ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó fi wá ń takùn ìsìlámù. Àwọn ẹlẹ́bọ wá ń ba gbé bí àwọn ta lọ lọ́hùn. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ kìíní yẹn. Bismillah.
Àwa dúdú alọ́bàgà o.
Ẹ máa gbọ́ o.
Àwọn èèyàn dúdú, pàápàá jùlọ àwa Áfíríkà, mi mọ tí àwa Áfíríkà kálẹ̀, gbogbo ẹ̀yẹn fans mi all over the world.
Àwọn fans yẹn, wọ́n ń gbọ́ ẹ.
Gbogbo ẹ̀yẹn brothers mi, gbogbo ẹ̀yẹn sister mi, gbogbo ẹ̀yẹn bàbá bàbá mi.
Wọ́n ń gbọ́ ẹ. Wọ́n ń gbọ́ ẹ, wọ́n ń gbọ́ ẹ. Wọ́n ń gbọ́ ẹ, wọ́n ń gbọ́ ẹ, kú alẹ́.
Ọ̀rọ̀ kan ń bother mind mi láti ìjẹta.
Ó lè máa bother ẹ parí.
Àwa àtàwọn èèyàn kan tó wá jókòó lénìí.
Ẹ kú jókòó.
Ẹ jẹ́ kí n sọ bọ́rọ̀ yẹn sì ṣẹlẹ̀ gẹ́gẹ́.
Máa
Mo lọ ra àwọn herbs ní ọjà lénìí. Ọmọbìnrin kan wá ń bẹ nínú ọjà yẹn. Ó jẹ́ ọmọ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Mo wá gbọ́ tí wọ́n máa ń pe ọmọ yẹn ní Àjíkẹ́, Àjíkẹ́. Mo wá like orúkọ yẹn. Tí mo bá ti wá dọ́jà, mo máa ń pe ọmọ yẹn lájíkẹ́. Eléyìí bí mo sọ wá pọ́ ọmọ yẹn lórúkọ yẹn, ó wá rẹ́rìn-ín. Mi tiẹ̀ ń bá sọ̀rọ̀ dàgbé à bí mo ṣe ń pè é lórúkọ yẹn o, inú ẹ̀ sáà ń dùn ní ọ like orúkọ yẹn. À àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ní ẹnì kan like ẹ o.
Ee, kíní ìpolówó orí YouTube nìyẹn. Máa sọ̀rọ̀ lọ́jọ́ ìpolówó wèrè wo là ń gbọ́.
Orúkọ yìí o, inú ẹ̀ sáà ń dùn ní ọ like orúkọ yẹn. À àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ní ẹnì kan like ẹ o. Wọ́n ní orúkọ mùsùlùmí tó ń jẹ́ lọ́ like káwọn èèyàn máa fi pè ń pé ó ti sọ pé káwọn èèyàn máa pè ní Àjíkẹ́ mọ́. Ah, kíní yẹn wá ó jẹ́ n tó dùn mí gan. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe lecture fún wọn.
Ó dùn ẹ̀, mọ̀ sọ̀rọ̀.
Nínú ọjà lẹ́nìí, mo bẹ̀rẹ̀ sí ní ṣe lecture fún wọn pé láyé ẹ, orúkọ tó ń jẹ́ yẹn, orúkọ tó dáa jù ní Àjíkẹ́.
Mo ń drive lọ́wọ́ òtún lọ, mo dẹ̀ ṣe pro. Mo ń drive lọ́wọ́, mo dẹ̀ ṣe program lọ́wọ́ pẹ̀lú ẹ̀.
Orúkọ wo ló fẹ́ Rihanna àbí kí lorúkọ tí tó ń jẹ́?
Eba.
Mo ní orúkọ tó o ní ká máa fi pè é yẹn, tó jẹ́ orúkọ mùsùlùmí yẹn, is an Arabic language.
Eba. Eba. Mọ̀ sọ̀rọ̀, à ń gbọ́ ẹ̀.
Are you an Arab? Are you an Arabian?
No. No.
Mo ń bí léèrè pé ṣé Arab ni ẹ́? Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn nínú ọjà léni pé àwọn tí wọ́n gba ẹ̀sìn wá fún wa ní Áfíríkà, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni o, kì í ṣe gbogbo wọn o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn.
Àwọn tí wọ́n láwọn mú ẹ̀sìn wá, tán mú Islam wá sí Áfíríkà, Wọ́n mú wá in a way of exploit of Our traditions and culture.
À ń gbọ́ ẹ̀. Oh. Exploit.
Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa.
Ní sùúrù, oníláwàní pupa. Àkọ́kọ́, kéèyàn tó annulate word, kó tó use word, o gbọ́dọ̀ lè mọ ohun tó ń sọ pé ohun tó mìnì rèé o. O fẹ́ lo òyìnbó, òyìnbó tó fẹ́ lò yẹn, kó tó lò ó, o mọ̀ túmọ̀ exploit. So o mọ̀ túmọ̀ tó ń sọ kó tó máa lo word tó ń lò, kó má di pé bóyá wàá kàn sọ nǹkan, wọ́n á padà máa sọ fún ẹ pé òṣì ọ̀rọ̀ ló ń sọ. Máa sọ̀rọ̀, à ń gbọ́ ẹ. A fẹ́ wo exploit o, a fẹ́ wo ohun tó mean by exploit o. Ẹ máa gbọ́.
They came purposely to exploit our tradition and culture.
Ó kọ́ annulate word náà, mọ̀ tó ń sọ, ó mọ̀ tó ń sọ.
Christianity tó mú Christian wá, àwọn Christian tí wọ́n ké tí wọ́n mú ìyìnrere.
Ìsìlámù lèmi ń sọ̀rọ̀ ń pa ẹ̀ o, kò sọ́kàn mi pa lọ́rọ̀ Christianity. Gbogbo wa la mọ̀ pé nílùú òyìnbó, àwọn Rome àti British tí wọ́n wá káàkiri, tí wọ́n lọ colonize àwọn èèyàn, àwọn fẹ́ gba nǹkan yín, ìyẹn àwọn nìyẹn. Ìsìlámù ò rí bẹ́ẹ̀. Ìsìlámù ò gbérú ẹ̀ sílẹ̀. Kò ṣe tí Ìsìlámù gbé wá nìyẹn. Ohun tó wá sọ yìí pa Ìsìlámù ló fà á tèmi fi ń sọ̀rọ̀ tèmi ń sọ o, tó pé Ìsìlámù kọ́ ló èyí tí wọ́n sọ yẹn tó wá ń jó ìròrí ìwà táwọn òyìnbó wá wù fún wa nílẹ̀ Yorùbá àbí láfíríkà, ó wá ń jọmọ́ Ìsìlámù. Ìsìlámù ò gbérú ẹ̀ wá. Táwọn bàbá wa nílẹ̀ Yorùbá bá mú yín lẹ́rú, àwọn onísúfí tó bá mú yín lẹ́rú, tó sọ yín di ẹrú wọn, Ìsìlámù kọ́ ló gbé wá. Aha. Táwọn onísúfí tẹ́bàjọ sọ̀rọ̀ ayé di múgùn, tèmi ò ṣe súfí, Ọlọ́run jẹ́ mi, mo já pin ọmọ Nàìjíríà limited ní kò sókè mi ò ṣe múgùn. Tí Ìsìlámù ò bá sọ, mi ò tẹ̀lé. Aha. Sọ̀rọ̀ ẹ lọ.
Wá sí ilẹ̀ Yorùbá ní Áfíríkà. They came purposely to exploit our traditions and culture, language, way of dressing.
Purposely. Purposely.
Our way of dressing. They wanted to manipulate our way of dressing.
Ní sùúrù, oníláwàní pupa, ó ní pé wọ́n wá láti wá manipulate way of our dressing. When do you, I thought you know about what you're saying. Mo rò pé bóyá o mọ ohun tó ń sọ ń pa ẹ̀, bó jẹ́ lójú níjọ́ ìgbà tó wọ́n fẹ́ ṣe fídíò eléyìí tó ń ṣe yìí, ṣó yẹ kó wé láwàní? Ṣó yẹ kó wé láwàní mọ́? Oníláwàní pupa, kò yẹ kó tiẹ̀ débi láwàní mọ́ rárá rárá rárá, torí pé àkọ́kọ́ náà, láwàní ò ṣe kò, Islam kọ́ ló gbé wá. Islam ò gbé láwàní wá fún ẹ pé kò wé láwàní, kò sára Islam. Ìmúra lásán nìyẹn nípa sórí ìjáàbù tóbìnrin ń wọ̀. Islam ló gbé yẹn wá. Èyí tí wọ́n wọ̀ láwàní tó wé sórí, Islam ò sọ̀rọ̀ ń pa ẹ̀ pé jọjọ ni o gbọ́dọ̀ wé, àbí pé ẹ̀ṣọ́ Islam ni. No, kánàbí Muhammad tó dé náà ti ń wé láwàní. Àwọn ẹlẹ́bọ ń wé, àwọn tó gbọ́ ló ń gbọ́ ń wé, àwọn tó gbè ṣùgbọ́n wọ́n ń wé, àwọn tó ń bọ màálù ń wé láwàní. Òṣì lòṣì, òṣì láwàní tó ń wé sórí, kò ń ṣara Ìsìlámù ti wá. Kò gbé ìwé sọ̀rọ̀ ẹjọ́.
Our way of talking, our way of living. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn nínú ọjà lẹ́ni pé àáfàá ni mí, mọ̀dẹ̀ nǹkan ọmọ ní kéwú.
Ìwọ kọ́ ọmọ kéwú kí ló
Ṣùgbọ́n nínú orúkọ tí mo fẹ́ káwọn èèyàn máa fi pè mí jùlọ, òun náà ni Àmọ̀fẹ́ Ọládọ́gba. Táwọn èèyàn bá ti fi orúkọ yẹn pè mí, mo ní inú mi máa ń dùn ni.
Máa mo ń gbọ́ ẹ.
Àmọ̀fẹ́ Ọládọ́gba.
Mo ń gbọ́ ẹ.
Torí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí mo bá dé orílẹ̀-èdè kan tí wọ́n bá ń pè mí ní Abdulhakeem, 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 mò ń promote Arabic culture. Mo sọ fọ́mọ yẹn.
Very good.
Mo lórúkọ Mùsùlùmí tó sọ pé
Ní sùúrù, o fẹ́ promote Arabic culture wọn mọ́. Kí ló ń wé láwàní fún? Torí pé òun wé láwàní yẹn torí pé kọ́ bá lè rí pé mùsùlùmí ni ẹ, àbí nínú mentality ti wọ tó dẹ̀ mọ̀ pé àwọn kan wé ń bọ màálù, tó bá lọ sí India pẹ̀lú láwàní orí ẹ̀, wọ́n á ní pé Wọ́n ní pé kí alẹ́ bá jí, kí alẹ́ bá jí tíke òkú gbọ́, òkú gbọ́ India, èmi gbọ́ India díẹ̀, mi ìdẹ́gbẹ́lu wọn rí, ṣùgbọ́n ẹ ní London náà mo kú ti gbére wọn. Wọ́n ní kí alẹ́ bá jí, how are you, my friend? Wọ́n á sọ sí ẹ tíke, I love tíke. Wọ́n á sọ sí ẹ, àwọn tó ń bọ màálù, wọ́n á wá bá ẹ, wọ́n á kí ẹ pé ṣé ṣàjọ ń fìrù yọnú ìgbàlẹ̀ ni. Àwọn tó ń bọ tambolo, wọ́n á wá bá ẹ torí láwà ní orí ẹ tó wé. Àwọn ẹlẹ́bọ India máa wá bá ẹ pé ṣàjọ ń bọ màálù ni, ṣàjọ ń bọ ògúnfe ni, ṣàjọ ń bọ àgádágodo ni, ṣàjọ ń bọ síbí ni. Àwọn ẹlẹ́bọ ọbẹ̀ wọ́n ní à èwo ni àtọ́rọ́ pé ṣé wọ́n ń sìn pé irú èwo ló fẹ́ máa bá wa bọ̀ o, pé àti rí dúdú dúdú Áfíríkà lélẹ̀, Nàìjíríà lélẹ̀ tiwa o, òun náà bó fẹ́ máa bá a bọ̀ ohun tá à ń bọ́ ń bí ni o. Lòun náà ṣe wé láwà ní irú títí wa yìí o, torí láwà ní títí irú, especially irú tẹ̀yìn mòkóńdòrò yìí, ó lè dùn yín o, ẹ má bínú o. Irú láwà ní ẹ̀yìn mòkóńdòrò, irú láwà ní àwọn tó ń bọ màálù ní India ni. Tó o bá mọ̀, àwọn tó ń bọ màálù ní India ló máa ń wérú ńláńlá gbàǹgbà tẹ́ máa ń wé yẹn. Ó lè dùn ẹ́, it pain you. Reality ni, kí ló ṣe ẹ́? Àwọn tó ń bọ màálù ní India ló máa ń wérú láwà ní gbàǹgbà tẹ́ máa ń wé sórí yẹn ńlá ẹ̀. Tó o bá mọ̀, sọ̀rọ̀ lọ.
Máa pè é yẹn, tó o bá dé ìlú kan, any country tó o bá dé, tó o bá fi ń fi orúkọ yẹn pè ẹ́, tí wọ́n pè ẹ́ ní Àjíkẹ́, tí wọ́n fi orúkọ Yorùbá tí wọ́n sọ ẹ́ pè ẹ́, ó túmọ̀ sí pé òun promote Arabic culture.
Dákẹ́, ìwọ tó wé láwọ̀ ìwọ.
It's all about making your viewing experience top notch.
Oh my goodness. Mi ìbá ti download fídíò yìí o.
You can now upgrade your video quality settings for sharper and more vibrant.
Dákẹ́ nu ẹrú your quality video wo ló ń ṣe.
Arabic culture.
Ìwọ tó wá wé láwà ní sùúrù, oníláwà ní Oníláwà ní west, ìwọ tó wé láwà ní sí orí, ṣó o bá wọn promote Arabic culture wọn pẹ̀lú àwọn ní pupa ẹ̀?
Ó fi ẹ̀sìn.
Ṣé wọ́n gan ò bá wọn promote Arabic culture wọn? Kí ló wé láwà ní fún? Tó àpò fẹ́ takò Ìsìlámù, ó fẹ́ takò wọn. Táwọn Yorùbá nation tẹ́ bá ti tẹ́jọ́ ń ṣòṣì òṣì nation yín tẹ́ fẹ́ ṣe, tó torí ẹ̀ fẹ́ dọ̀tá Ìsìlámù, tó torí ẹ̀ dèèyàn játijàti níwájú Ọlọ́run. Tó mọ̀ pé rubbish ni gbogbo tó sọ dá ẹ lẹ́nu yìí? Ò wá ń gbógun ti Ìsìlámù, àwọn ẹlẹ́bọ wá ń gbé ọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ ẹ.
Ó fi culture bàbá rẹ, culture ìyá rẹ, ìlú tí wọ́n ti bí ọ, ìlú tí wọ́n bí ẹ sí. Mo ní ọwọ́ àṣekínni, ọwọ́ ọgbàgbé ilé.
Ọgbàgbélé.
O promote culture titi ẹ mọ́. O promote ẹ̀yà rẹ mọ́. O promote ìlú rẹ mọ́.
Ta ló di ẹ mú? Ta ló di ẹ mú? Ta ló di ẹ mú kó má promote ẹ?
Èyí tí wọ́n fi mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́, ọmọ Yorùbá àtàtà, òun náà ní kó jẹ́ orúkọ tá a sọ
Ó yá, ní sùúrù. Ta ló ní pé kó má jẹ orúkọ tó ń jẹ? Ẹ má wo, ẹ má wo gbó máa kánú àwọn àáfàá wa tó jẹ́ pé púpọ̀ nú àwọn àáfàá wa tó jẹ́ pé orúkọ Yorùbá wà nú orúkọ wọn tó pọ̀. Kí ló ṣe é náà? Sọ̀rọ̀ ẹ lọ́jọ́.
Orúkọ tó jẹ́ orúkọ Yorùbá.
Hello, wa aleykum salaam tabarakatu.
Ẹ mo fẹ́ sọ nǹkan kankan fún alálẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wa, Mo fẹ́ ká jọ oríṣi sí.
mélòó ló wà bẹ̀?
Mo dẹ̀ fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn onímọ̀ kí wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n fi ìmọ̀ ṣàlàyé láì ní ṣàbòsí ni o, láì ní ṣàbòsí ni o.
Mo ń lọ bí kan ni mo ti ń lọ sí Lẹ́kì. Yẹ kó sí wàhálà.
Ẹ má ṣàbòsí ẹ̀yà yín o.
Ta ló ṣàbòsí ẹ? Dákẹ́nu ẹ. Ta ló ṣàbòsí? Ta ló ṣàbòsí? Ta ló tiẹ̀ mú pé dandan ni pé kó ẹ wo onírànú tó lọ dún síwájú mi tó ló pé fẹ́ gbèrò a kò ní dáa fún àbí wèrè ni bọ̀bọ̀ ní fọlágọ̀ yìí ni a sọ gbádùn, ó dẹ̀ lọ tẹ bírèkì síwájú mi, olófo, ó dẹ̀ páàkì mọ́tò síwájú mi ní sáwọ́dẹ̀ ń gbèrò, wèrè jákujàku. Ẹ ti wá sọ mi dára Nàìjíríà ṣàjọ àwọn náà. Ẹ̀yin Yorùbá náà nìyẹn sórí kan tẹ́yin Yorùbá ń ṣe. Ó yẹ kó ṣó yẹ kó dúró lójú ọ̀nà ojú títì kó máa gbèrò. Ẹ oníyàwó ní pupa, ní sùúrù. Ta ló fọ́ sí i pé kó change orúkọ ẹ̀ lé ẹ lórí? Ta ló fọ́ sí ẹ̀yà sọ̀rọ̀ lọ?
Mo lè wé láwàní sórí o. Abdulhakimi Àmọ̀fẹ́. Àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi.
Màá já mọ̀ fẹ́ lọ tá ń bẹ̀ jiyàn wéwèé.
Àmọ̀fẹ́ Ọládọ́gba.
Màá já mọ̀ fẹ́ lọ.
Fẹ́ràn jùlọ nìyẹn.
Màá já àmọ̀fẹ́ lọ.
Òun ni mo nífẹ̀ẹ́ sí jùlọ.
Ó pè.
Àmọ̀fẹ́ Ọládọ́gba.
Ó pè.
Nígbà kí ni motive àwọn tí wọ́n mú Islam wá?
Sílẹ̀ Yorùbá, láìláìlá Allah.
Kí ni motive wọn?
Ẹgbọ́rọ̀.
Tó bá jẹ́ pé because of religion, most of àwọn tó mú ẹ̀sìn wá, tó mú Islam wá, wọ́n àwọn àtọ́ ni pé wọ́n fẹ́ ká ṣẹ̀sìn.
Ṣẹgbọ́rọ̀, ṣẹgbọ́ o, ṣẹgbọ́ o.
They came purposely to invade us.
To invade. Ah ah.
Wọ́n wá láti wá kó wa lẹ́rú ni.
Ṣẹgbọ́rọ̀, ṣé Ìsìlámù wa kó wa lẹ́rú lẹ́nu ẹ̀, Akíìmù? Ṣé wọ́n fi Ìsìlámù kóyàn lẹ́rú? Ẹ gbọ́rọ̀ tí bọ̀bọ̀ yìí ń sọ jáde. Ẹ̀yin àfáà, ẹ̀yin oníláwà ní ẹgbẹ́, ṣẹgbọ́rọ̀ tó ẹgbọ́rọ̀ tó oníláwà ní ẹgbẹ́ yín sọ. Ó ní wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Ta ni ìlú wo ní Saudi Arabia kó lẹ́rú rí? Ìlú wo ní Islam kó lẹ́rú rí? Kí ló kó wájú mi lọ? Ìlú wo ní Islam tó kó lẹ́rú? Ìlú wo ní Islam kó lẹ́rú rí? Àwọn British, àwọn tó bá ń dárúkọ àwọn colonial masters, àwọn colonial country, àwọn ìlú tó ń colonize àwọn èèyàn, Saudi Arabia ò sí ń bẹ̀. Wọn ò sí ń bẹ̀, wọn ò colonize ìlú kankan rí. Wọn ò fi Islam kó àwọn èèyàn lẹ́rú. Wèrè ìwọ Yorùbá lè sọ lé wàá lè bọ́ta kó sọ pé ha gbàtẹ́ ń jagun ṣáà káwọn èèyàn lẹ́rú. Ṣé ń gbà táwọn àwọn yẹn ń bá wa náà jà, àwọn tiwa tó ń mú ṣọ́ọ̀ mú wọn lẹ́rú? Táìmù tó ń jagun, tó ń fi sọ́ọ̀dì kanra wọn lọ́wọ́ nìyẹn, tó ní kálukú jọ dojú ìjà kọra wọn, àwọn táwa ráyè kọ́ńkà. Ìyẹn yàtọ̀ sí pé àwa rẹ pé gbogbo ìlú yìí o, tẹ́ ẹ̀ bá ti kí ló ń porúkọ ẹ̀ o, àwa a fẹ́ colonize ìlú yìí o. Ah, no, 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 no. Akimu, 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 Abdulhakeem, wa o tún takò orúkọ tó ń jẹ́ oní orúkọ yẹn o, olórúkọ yẹn o, ò gba tiẹ̀, orúkọ tó nífẹ̀ẹ́ jù sí jù, Àmọ̀fẹ́ Adédọ́gba àbí kí ló pẹ́ bá bẹ̀fẹ́ àbímọ àbí kí ló wàhálà tiẹ̀ nìyẹn. Orúkọ yẹn ló láìkì jù. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ fà pé kó má nífẹ̀ẹ́ orúkọ Yorùbá tó ń jẹ́. Ọba Akeem, ọba ọlọ́gbọ́n, ẹrú ọba ọlọ́gbọ́n, Abdul Hakeem. Ṣé ẹrú ọba òmùgọ̀ ló fẹ́ jẹ́? Wọ́n tiẹ̀ ń sọ pé kán jó orúkọ Ọlọ́run mọ́nú orúkọ ẹ̀. Ṣé o mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa ló fi ní a fi ní opportunity láti lè bọ́ Ọlọ́run ọba jórúkọ ní pé Ọlọ́run bá ń jẹ́ Hakeem. Hakeem lọ́lọ́run, ọba ọlọ́gbọ́n. Òkè ó wá ń jẹ́ ẹrú ọba ọlọ́gbọ́n, wọ́n wá jórúkọ Ọlọ́run ọba mú ẹ. Ṣé Ọlọ́run ọba tó wá jọba ọlọ́gbọ́n yẹn, torí àgbà tó ti lọ lẹ̀pọ̀ máwọn Yorùbá nation, Ọlọ́run wá yọ ọgbọ́n kúrò nù làákàyè, ó yọ ọgbọ́n kúrò lórí ẹ̀. Ọmọ tó fi síbẹ̀ àgọ̀, ó wá fagọ̀ replace ọgbọ́n fún ẹ. Tó pé tí Yorùbá ti tó o bá ti lọ́gbọ́n, àgọ̀ ló máa kù. Kò pé mẹ́ta. Tòrọ́ lọ́run náà sọ pé iná adé iná wù sẹ́bílà ìmọ̀ ṣàkìrà wà ìmọ̀ kàfúrọ̀. Ọlọ́run náà méjì lòún dá o, nínú kò gbọ́ àbí kò gọ̀, nínú kò jẹ́ onígbàgbọ́ òdodo àbí kò má jẹ́ onígbàgbọ́ òdodo, nínú kò jẹ́ olówó àbí kò jẹ́ olóṣì, nínú kò jẹ́ kò jẹ́ ọkùnrin àbí kò jẹ́ obìnrin, nínú kò wà lọ́tùn àbí kò wà lósì. O ti wá ẹrú ọba ọlọ́gbọ́n ló ń jẹ́ onóòjẹ́ bẹ́ẹ̀ mọ̀, ẹrú ọba ó ti jẹ́ òmùgọ̀ nìyẹn. Akíìmù òun wá ń dọ́gbọ́n tako sìlámù, ó mọ̀ pé tako sìlámù ni wá ní sìlámù, wọ́n fi wá invade, wọ́n fi wá kó wa lẹ́rú. Ta ni ìsìlámù kó lẹ́rú? Sọ̀rọ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn Islam wá, wọ́n wá láti wá kó wa lẹ́rú ni.
Ọ̀pọ̀lọpọ̀. Tànà kó lẹ́rú ṣáà gbẹ́nu ẹ̀ dákẹ́ ọ̀dẹ̀. Òun lu ọ̀rọ̀ kó tó sọ jáde, òun gbógun ti ìsìlámù lélẹ́yìí ọ̀dẹ̀, òun gbógun ti ìsìlámù lélẹ́yìí náà. Akíìmù, òun gbógun ti ìsìlámù lélẹ́yìí náà.
Tó o bá mọ̀ pé òun gbógun ti Islam, wàláhì òun gbógun ti Islam ni. Sọ̀rọ̀ ẹ lọ́jọ́.
Àwọn tí wọ́n mú ẹ̀sìn Christianity wá, wọ́n wá láti wá kọ́ wa lẹ́kọ̀ọ́.
Àwọn
Fact ti tèmi lórí ẹ̀.
Dákẹ́ ẹnu ẹ̀. Àwọn tó wá, àwọn òyìnbó tó wá colonize, tó wá colonize wa, àwọn wá kó wa lẹ́rú ní 100%. Islam ò ṣe bẹ́ẹ̀, yé parọ́. Tí Islam bá gbérú ẹ̀ wá, wàláì tí n bá support ẹ, kí bínú Ọlọ́run kó bá mi. Islam ò wá mú wa lẹ́rú. Owó ló mọ tó ń ṣe, ìwọ ló mọ tó ń ṣe. Islam ò wá láti wá mú anybody lẹ́rú. Ṣé torí pé ìwà àtàwọn Yorùbá Nation jọ wà ló ṣe wá ń gbógun ti Islam báyìí? Ah, Ọlọ́run o, Ọlọ́run ti rí ẹ. Ọlọ́run máa pa ọ̀tún ẹ̀ aṣọ sódì nípa rí.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni o. Ṣùgbọ́n kì í ṣe bí ànábì ṣe mú ẹ̀sìn wa náà ṣe mú wá fún wa.
Very good, very good, very good. Àwọn bàbá yín tó ń gbé wá ló máa tákù. Àwọn bàbá yín tó ń ṣe jákujàku ní Ìsìlámù táwa ń sọ̀rọ̀ wọn gbà yẹn pé níbo lẹ ti lóṣì tẹ̀ ń ṣe tẹ̀ ń fúlù àwọn èèyàn tó náà. Bàbá yín wá lùà, àwọn bàbá yín wọ́n wá lùà, lọ wá lùà àlùkànga. Àwọn bàbá yín tó fi Ìsìlámù fúlù àwọn èèyàn, tó fi àwọn èèyàn sí intellectual bondage, àwọn yẹn ló máa tákù, ló máa gbógun tì pé no, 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 rubbish lélẹ́yìí. Àwọn yẹn gangan, torí pé bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, àwọn ẹni tó gbé Ìsìlámù wá bá wa, àwọn èèwo ló ń sọ? Wàá sọ wọ́n jáde pé àwọn lágbájá, àwọn tàmẹ̀dù, àwọn tó ń fúlù ọ̀rẹ́ pé o sọ jáde sí pé báwọn bí ṣe gbé Ìsìlámù lẹ́kọ̀ọ́ lélẹ́yìí náà gbé wá fún yín. Ṣé ànábì náà force ẹ̀kọ́ máa wé láwa ni? Àwọn babalágbàjì, ṣé báwọn bí ṣe gbé fún wọn nìyẹn pé kọ́ máa wé láwa ni tí wọn náà tẹ̀lé? Àwọn babalágbàjì, babalámúnigun tó tẹ̀lé, ṣé tánàbì gbé fún wọn ni n tó sọ nìyẹn? Ṣé tánàbì gbé fún wọn nìyẹn? Tó bá wà á sọ pé àkóńṣe àwọn ló ń bá wí, tàwa ló ń bá wí? Bàbá wo ló ń bá wí? Àwọn bàbá wo ló ń bá wí tó tí ò bá ṣe àwọn bàbá lámúnigun, bàbá lágbàjì? Bàbá wo ló wá ń bá wí? Wàá sọ bàbá tó ń bá wí ni bàbá lámúnigun, bàbá lágbàjì àtàwọn set wọn bẹ́ẹ̀ ló ń bá wí. Sọ bàbá tó ń bá wí, sọ̀rọ̀ ẹ lọ.
Ẹ̀sìn Islam. Islam is a good religion for me.
Ẹ à ń gbọ́ ẹ. À ń gbádùn ẹ. À ń gbádùn ẹ, à ń gbádùn ẹ.
You may have your own good religion. But for me, Islam is a good religion. Ṣùgbọ́n àwọn tí wọ́n mú wá, wọn à mú wá pẹ̀lú àníyàn tó dáa.
Àwọn ta ni? Sáà bàbá lámúnigun àti bàbá lágbàjì, àwọn bàbá tiẹ̀ ló máa sọ tọ́mù wa bẹ́ẹ̀. Sáà bàbá yín, bàbá lámúnigun.
Wọn à mú wá pẹ̀lú àníyàn tó dáa.
Ṣé bàbá lámúnigun àti bàbá lágbàjì ló sọ?
Tí wọ́n mú wá sílẹ̀ Yorùbá ni o.
Ẹ, àwọn náà
Kì í ṣe ànábì Muhammad tó mẹ́sìn wá o.
Ẹ, very good, very good.
Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá bá wa ní Áfíríkà, especially nílẹ̀ Yorùbá. Kì í ṣe pẹ̀lú àníyàn dáadáa ló ṣe mú wa.
Àwọn èwo? Àwọn èwo?
Wọ́n mú wá nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú.
Àwọn èwo? Àwọn èwo? Àwọn bàbá wo?
Ẹni tó bá fẹ́ debunk, mo fẹ́ mú àwọn fact kan jáde.
Máa mú, à ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ. Ṣé àwọn bàbá lámúnigun?
Àwọn èèyàn orí sí along with me.
Ẹ máa wo.
Kí wọ́n káwọn náà jọ.
Olùpa Olùpa wa fool ni.
Kí wọ́n gbé.
How can we reason with fool? Sometimes some fools, they are o lè reason pẹ̀lú nǹkan tí fool ń sọ ńgbà míì, kó wo pé mò ń reason pẹ̀lú ẹ torí pé mi ò fẹ́ fool bó ṣe fool. Sometimes you don't need to listen to fool because you become fool. So n tó ń sọ jáde òun ní pé ká reason pẹ̀lú ẹ. Ó yá, ẹja gbọ́ tó fẹ́ sọ o.
Ara wọn má fàbòsí sọ̀rọ̀.
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Gbogbo wa, gbogbo wa, Iṣẹ́ Ọlọ́run ni wá.
Gbogbo wa. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ dá wa sí àyè tí ó rí pé oníkálukú tó fit. Ọlọ́run, ibi tọ́lọ́run ti rí pé máa wúlò ló dá mi sí. Kí ló dé tí ò dá mi sí àárín àwọn Lárúbáwá?
Tó tu Ọlọ́run.
Kí ló dé tí ò dá mi sí àwọn àárín àwọn òyìnbó? Ibi tọ́lọ́run rí pé mo ti máa fit ló dá mi sí.
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé yẹn.
Ẹ máa ṣe.
Reason tí mo fi sọ pé àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà, because they wanted to enslave us.
Sọ reason fún wa náà.
Torí ẹ̀ ni wọ́n fi Just because they wanted to enslave us.
Sọ Mú reason wá.
Wọ́n mú Christianity wá. Just They wanted to enslave us.
A sọ pa Christianity.
Ṣé kí ni Áfíríkà gan ṣe fún wọn náà?
Ẹ máa gbọ́, ṣó ti mú reason wá sí ṣẹlẹ̀ pé kò mọ ohun tó ń sọ. Mo gbọ́ fídíò ẹ̀ ìdílé o, Akimu, àmà play ẹ̀ lọ o. Mú reason wá, proof wá pé yes, wọ́n wá enslave wa ni. Ìdíre, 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 proof mi rè. N tó ń pè ní pé òun ò fẹ́ ká reason pẹ̀lú ẹ̀. Ó kàn fẹnu sọ pé wọ́n wá enslave wa, wọ́n wá enslave wa, wọ́n wá enslave wa, wọ́n wá enslave wa. Wàá mú reason jáde, sọ̀rọ̀ lọ́ọ̀dìdìrín.
Àwọn Áfíríkà, kí la ṣe fáwọn Lárúbáwá?
Ṣàlàyé kí la ṣe, kí ló ṣe.
Àwọn Áfíríkà, kí la ṣe fáwọn àwọn Róòmù, àwọn ọmọ Ísírẹ́lì, kí la ṣe fún wọn náà?
À ń gbádùn ẹ, máa sọ lọ.
Wọ́n jẹ́ pé gbogbo wọn síjú sí Áfíríkà láti kó wa lẹ́rú.
Kó tari lẹ́rú.
If not because of pé they wanted to enslave us, ẹ̀yin náà wò.
Ọ̀yà.
Nígbà tí ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tí wọ́n mú Islam wọ Áfíríkà.
Ẹ máa gbọ́ o.
Nígbà tí wọ́n mú Islam dé Áfíríkà,
À ń gbọ́ ẹ.
kí ni reason, kí ni purpose tí wọ́n fi ní ẹni tó bá máa di mùsùlùmí, tó bá máa jẹ́ mùsùlùmí, wọ́n gbọ́dọ̀ change orúkọ rẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀?
Abdulhakeem.
Ta ló sọ bẹ́ẹ̀? Níbo ló wà? Ta ló sọ bẹ́ẹ̀ pé anybody tó bá ti náà fẹ́ jẹ́ mùsùlùmí o, àbọ̀gbà ìsìlámù o, o gbúdọ̀ change orúkọ ẹ? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Mú onítọ̀hún jáde, mú àdìsí ànábì tó sọ, máyà kùránì tó sọ bẹ́ẹ̀ wá. Àwọn ta ló ṣe bẹ́ẹ̀ pé kò change orúkọ yín? Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ wọ̀rọ̀ dẹ̀.
Rahman, Abdulhamid. Kí ni reason, kí ni purpose?
Wọ́n sọ pé ò ní làákàyè, Akimu. Ohun tó wà ń bẹ̀ ni pé jẹ́ kọ́kọ́ máa proof yẹn fún ẹ. Ìyẹn wọ́n enslave ẹ, wọ́n kọ́ advice yẹ pé ah, orúkọ Islam lélẹ́yìí o, ohun kí lórúkọ ẹ, orúkọ tó ń jẹ́rè o. Wọ́n ò tiẹ̀ ní pé kó yọ orúkọ, kó pa orúkọ bàbá ẹ rẹ́, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n kàn advice yẹ pé o lè add orúkọ Ọlọ́run mọ́ orúkọ ẹ, o lè add àwọn orúkọ yìí náà mọ́ o inú orúkọ ẹ, torí pé ìmáa bá Ọlọ́run ọba jórúkọ gan, ó máa ń lapa nínú ìgbésí ayé ọmọnìyàn. Ìmáa jẹ́ Abdulhakeem tó ń jẹ́, ó yẹ kó máa ń lapa lára èèyàn, torí pé wọ́n ti lọ wùwà òmùgọ̀, lọ́lọ́run wá gọ̀ ẹ̀ pátápátá. N tó ṣẹlẹ̀ nìyẹn náà, àbọ̀mọ́ ni ohun tó fà tọ́lọ̀ fi sọ ẹ́dọ̀ òmùgọ̀ nìyẹn. Akimu, Abdulhakeem, Akimu, Akimu, Kimu, ẹnu gangan òye mu gógó, sọ̀rọ̀ lọ.
Kí ni purpose?
Purpose ẹ tọ́fi ní kò change orúkọ, ta ló sọ bẹ́ẹ̀?
So ẹni tí ó bá ti change orúkọ, so kò ní wà lìjọ́ náà.
Ta ló sọ bẹ́ẹ̀ pé kò ní wà lìjọ́ náà? Kò síbi tó ti sọ bẹ́ẹ̀, kò síbi tó ti sọ bẹ́ẹ̀, kò sí ibi tó ti sọ bẹ́ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Yé parọ́, yé bá Ìsìlámù jẹ́. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ pé tó o bá ti change orúkọ ẹ o, ò ní wà lìjọ́ náà o. Kò dẹ̀ sẹ́ni tó sọ pé tó o bá ti change orúkọ ẹ o, ò kì í ṣe mùsùlùmí o. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Kó fi orúkọ yẹn kọ́kọ́ fi dá ẹ mọ̀ pé à mùsùlùmí ni, ó tán. Ká fi dá ẹ mọ̀ ni, ká tún fi dára wa mọ̀ ni pé à mùsùlùmí ni o, ó tán, ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ náà change orúkọ ẹ, kò sábúrú ń bẹ̀. O lè gbà sáà kó nínú náà, mi ò change orúkọ mi, kò sábúrú ń bẹ̀. Kò sí obìnrin kan tó máa ń pè ní pé àǹtí lọ́jọ́.
Èmi fẹ́ sọ fún ọ lálẹ́ yìí.
Ẹ̀hẹ̀, wọ́n sọ fún ta ni?
O lè jẹ́ mùsùlùmí tó ò ní jẹ́ Abdulhakeem, tó ò ní jẹ́ Abdulrahman.
Ta ló Dákẹ́ ẹnu ẹ̀. Ta ni ò mọ̀ yẹn tẹ̀tẹ́lẹ̀ pé wọ́n force ẹ̀ sí ẹ lórí náà? Wọ́n force ẹ̀ sí ẹ lórí náà. Akíìmù, ta ló force ẹ̀ sí ẹ lórí? Wọ́n force orúkọ Islam sí ẹ lórí. Níbo ló ti kà á pé wọ́n ní tó o bá ti jẹ́ orúkọ yẹn o, ò sínú Islam? Bó ló ti kà á? Sọ̀rọ̀ jọ.
Abdulmumin.
Àbùmọ́mí ni ẹ wò.
Aliamin.
Aliamin.
Tó ò ní jẹ́ tí wàá dé wà lìjẹ́ náà.
Ẹ ta ló sọ pé Ta ló sọ pé ò ní wọ̀?
Mo fẹ́ sọ fún ọ lálẹ́ yìí.
Ta ló sọ pé ò bá máa jẹ̀bẹ̀?
O lè má jẹ́ Abdullahi tí wàá dé wà lìjẹ́ náà.
Ẹ̀hẹ́, so what?
Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá sáfíríkà,
Ẹ
wọ́n ní wọ́n.
Àwọn tó wọn dákẹ́. Some ẹlẹ́mẹ̀rin ló pa àwọn ìfẹ́ máa ronú sí i bó bí àwọn máa jẹ. Yes, kò sábúrú ń bẹ̀ náà, kò sẹ́ni tó force ẹ̀ wòlíranù yìí. Ah, Torí oníwèrè tẹ́ ń gbé kiri wo, Ọlọ́run yọ tí ò lọ kọlù mi. Ẹ kò sẹ́ni tó force ẹ̀ lé lórí náà, kò sẹ́ni tó force ẹ̀ lé anybody lórí pé dandan ni o gbọ́dọ̀ jẹ́ orúkọ mùsùlùmí o. Kí ló ṣe Akeem sọ́rọ́jọ́?
Manipulate, wọ́n try láti pé ká change orúkọ.
Irọ́ ni, irọ́ ni, yé parọ́.
Gbogbo ìlú tí wọ́n bá fẹ́ enslave, ní tí wọ́n kọ́kọ́ máa ń gbà lọ́wọ́ wọn, òun náà ni wọ́n á gba culture wọn, wọ́n á gba tradition wọn, wọ́n á gba èdè wọn, wọ́n á yí orúkọ wọn padà.
Ta ni?
Wọ́n á fún wọn lórúkọ míì.
Ní sùúrù, Akíìmù. Àwọn ẹni tí ó ń kọ́ ọmọ ń kéwú tó lè jẹ́ pé tó fi ń jẹun nìyẹn, ìwọ náà wà nú àwọn tó ń promote èdè Lárúbáwá láti lè fi kó àwọn ọmọ ọlọ́mọ lẹ́rú. O ò tún gbọ́dọ̀ kọ́ ọmọ ń kéwú mọ́ o. Abdulhakeem, Akíìmù, ẹnu gọ́ngọ́ òṣèlú kókó. Ah, mo gbé ṣé o gbọ́, Akíìmù? O ò gbọ́dọ̀ kọ́ ọmọ ń kéwú mọ́ o. Má tún ever never láyé ẹ, má tún kọ́ ọmọ ń kéwú mọ́. Wọ́n máa gba èdè wọn. Má kọ́ ọmọ kéwú mọ́. Ìwọ náà dẹ̀ tún gbọ́dọ̀ máa sọ Lárúbáwá mọ́ o. Àyànda pé tó bá fẹ́ kírun, sọ Lárúbáwá kò fi kírun. Ó dẹ̀ tún máa sọ pé yes, irọ́ o, kò tẹ́ lọ́rùn, Yorùbá ló fẹ́ máa sọ, lọ́ máa sọ Yorùbá ẹ̀. Kò sẹ́ni tó di ẹ̀ mú o. So ti gbọ́ ẹ̀.
Orúkọ tí wọ́n fi ń sọ ọmọ lé country tí wọ́n bá ti fẹ́ enslave èèyàn. Orúkọ yẹn, àwọn orúkọ tí wọ́n ń lò, way of their life. Wọ́n máa kíni, wọ́n máa ṣe kíni, wọ́n máa impose the way of their life.
Ta ló
Gbogbo ìlú tó bá fẹ́ enslave ìlú kan, wọ́n gbọ́dọ̀ impose way of their life.
Ta ló ní Very good.
tí wọ́n fẹ́ enslave.
Ṣé babalágbé ni babalámú babalágbàjì? Ṣé àwọn náà ends àwọn náà force ẹ pé kó máa wé láwàní? Torí pé láwàní tó ń wé kò ń ṣara Islam. Ṣọ́ force ẹ̀ lé lórí pé kó bá lè jọ lábá? Tó bá pa àwọn náà force ẹ̀ lé lórí, àwọn gan ò mọ̀, àwọn gan ò mọ̀ pé Islam kọ́ ló gbé láwàní wa. Bismillah. Àwọn gan ò mọ̀ pé Islam kí lélẹ́yìn ṣe kó lọ lọ́jọ́. Àwọn gan ò mọ̀ pé Islam kọ́ ló gbé láwàní tó ń wé yẹ. Àwọn gan ò mọ̀. Tó sábà mọ̀ ni wọn ò ní sọ fẹ́yìn ọmọ kéwu wọn tí wọ́n ń kí sìn tó ń dùn ẹ́ pé ah, wọ́n ti fi láwàní dúdú ojú ẹ, wọ́n ti fi láwàní fúlù ẹ, torí pé ara ẹ̀ ni wọ́n ti fi kéwu gbá ẹ, ara ẹ̀ ni. Tó bá jẹ́ pé àwọn bàbá yẹn mọ̀ ni, àwọn gangan òun ní í ṣe pé kẹ́yìn ọmọ kéwu kẹ́ máa wé láwàní, torí pé òní jẹ́ mọ̀kóńdó láláìwé láwàní kò possible. Dandan ni wọ́n máa jàbára ẹ̀, wọ́n á force ẹ̀ kó máa wé láwàní. Àbí n tó sọ nìyẹn? Wọ́n force ẹ̀ kó máa wé. Àwọn bàbá yẹn force ẹ̀ pé dandan ni o gbọ́dọ̀ máa wé láwàní o, dandan ni o gbọ́dọ̀ wé ni o. Tó o bá ti wé, o ṣara wa o, kó lọ náà jàre. Wọ́n force ẹ̀ lé ẹ lórí, àwọn bàbá yẹn. Àbí ṣáà bàbá yín yẹn force ẹ̀ lé ẹ lórí ni? Kàkí fún wọn, kábẹ́ sọ fún wọn pé láyé yẹn ẹ má tún dọ́dọ́ ẹ̀ ò mọ̀. Àbí sọ̀rọ̀ ẹ lọ, Akeem.
Nígbàgbọ́ nínú Ọlọ́run, kó o sì máa ṣiṣẹ́ rere.
Mo ń bọ̀ mọ́ akínní ti lọ lọ́wájú yéé ìṣòro.
Torí pé iṣẹ́ rere rẹ yóò gbé ọ wà lìjẹ́ náà.
Ní sùúrù.
Orúkọ Orúkọ tán change, orúkọ wa tán change kan ní ó gbé ọ wà lìjẹ́
Ní sùúrù. Jẹ́ sùnmẹ́yìn o ti dé ibẹ̀, ibi tó yìí wálé lé mi bá lọ́dọ̀ tèmi ń bì.
Ayé Alukurani tó sọ pé a gbọ́dọ̀ jẹ́ orúkọ Lárúbáwá ká tó lè di mùsùlùmí. Mo fẹ́ kí ẹni tó bá fẹ́ challenge ọ̀rọ̀ tí mo sọ.
Ta ló challenge ẹ? À challenge ẹ, kò sẹ́ni tó challenge ẹ.
Àwọn àdínlà tó sọ pé dandan ni kí ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí ó change orúkọ rẹ̀, kó máa jẹ́ bí Abdulhakeem, Abdulrahman, Abdulrahim, Abdullahi.
Mo ti wà lóko yìí náà.
Gbogbo ẹni
Mo wà bọ́dí lọ, bọ́dí lọ mo wà.
Yorùbá tó ẹ bá fẹ́ challenge ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ fún ẹ challenge ẹ mo fẹ́ pẹ̀lú mímọ̀, mo fẹ́ mọ fact.
Yẹ mo wà bọ́dí lọ́mọ ẹ̀. Ta ló challenge ẹ?
Èmi ti mo rí àwọn tí wọ́n mú ẹ̀sìn wá, Orílẹ̀-èdè pé they wanted to enslave us.
Ta ni àwọn? Ta ni sáà babalágbé náà àti babalágbàjì?
Because they wanted to enslave us. Why changing our name?
Who tell you to change your name?
Abdullahi, Abdulrahman, why changing it?
Who is for who Ẹ wọ̀rọ̀ burúkú, ẹ wọ̀rọ̀ burúkú.
Àmọ̀fẹ́ Ọládọ́gba tí mò ń jẹ́, orúkọ gidi ni, orúkọ tó dáa ni, kò sí tó kò takòtò lọ́hùn, takò tànábì.
Ta ló ní pé kó change orúkọ ẹ dandan? Ah, ah, kí ló ń ṣe ẹ̀ náà, Akíìmù? Ẹnẹ wọ́n jẹ́ Abdullahi, Abdulrahman, Abukini kan. Akíìmù, Akíìmù, ó gbógun ti Islam rẹ àbó mọ́ ni? Ṣe làákàyè ò sọ fún ẹ pé ó ń gbógun ti Islam lélẹ́yìn ni? Ìlàkàyè ò sọ fún ẹ pé òun mọ ohun tó ń ṣe ni? Ìlàkàyè ò sọ fún ẹ pé ohun tó ń wí jáde lẹ́nu yẹn, gbogbo owó tó ń anulate yẹn, ọ̀rọ̀ kèfèrí ló ń sọ jáde, tó ń fún àwọn ẹlẹ́bọ láyè nínú Islam kọ́ máa láyè gbógun ti Islam? Sọ́ọ̀mọ̀ pé tó ń ṣe yẹn, òṣì ló ń ṣe ni? Ohun táwọn ẹlẹ́bọ ń sọ nìwọ náà ń sọ jáde. Ohun táwọn kèfèrí ilẹ̀ Yorùbá ń sọ, ìwọ náà ń kún wọn lọ́wọ́. Ànábìrì ẹni man tashabbaha biqawmin fahuwa minhum. Ẹni tó bá kọ́ṣe àwọn ìjọ kan, ó ti dára wọn. Ṣé ò kì í ṣe ara wọn rẹ tẹ́tẹ̀lẹ̀? Ṣèbẹ́jọ́ ń ṣe Yorùbá nation ni? Ṣèbẹ́jọ́ ń ṣe ni? Ṣé àkì ṣèbẹ́ kọ̀ọ̀kan náà ni gbogbo yìí sọ̀rọ̀ dídí ni?
Why changing it?
Ta ló force ẹ̀ kó change ẹ̀?
But they will have to change our names because their intention then is to enslave us.
Who? What? Who? Ìbọn burúkú òṣìwọ́ ló sọ kó dákẹ́ nu ẹ̀. Ta ló ní kó change name ẹ̀? Who?
Their intention.
Their intention.
Their intention is to enslave us.
Their intention Enslave who?
They came purposely to enslave us.
To enslave you. Who? Who do they ever stop that shit? Stop that shit. Who do they ever in your history they enslave? Nínú history yẹ, ta ló rí tó gbọ́ rí pé Lárúbáwá lọ ó fẹ́ enslave Islam o? Ni mo sọ fún ẹ o pé ó enslave anybody rí? Who do nínú memory ẹ, nínú diary ẹ, nínú làákàyè ẹ, ta no ever enslave rí tó wá ń gbógun ti Islam báyìí? Akíìmù, abúlé Akíìmù, sọ̀rọ̀.
Bó ṣe fi ẹ̀sìn jagun, bó ṣe preach ẹ̀sìn, òun ni wọ́n ṣe mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà. Òun ló fà tí ilẹ̀ Yorùbá ò fi tò, òun ló fà tí Nàìjíríà ò fi tò, Nàìjíríà ò lè tò.
Ṣé ń gbọ́?
Because they believe that the religions are the weapons to fight To fight the poor people,
Ṣé gbọ́? Ṣe gbọ́rọ̀? Ṣe gbọ́rọ̀?
To disrupt the poor people.
To destruct.
If not because of that, ṣé ẹ̀sìn wo ló wà ní Canada? Ẹ wo bí Canada ṣe tó.
Bẹ́ẹ̀ni.
Wọn lẹ́sìn bẹ́ẹ̀ náà.
Wọ́n ní náà.
Wọ́n gbégbé ayé tó dáa.
Wọ́n ní náà.
Ẹ wo bí London ṣe dáa.
Wọ́n ní náà.
Lẹ́sìn bẹ́ẹ̀ náà. Wọ́n gbégbé ayé tó dáa.
Ah, láàyè láàyè làlà, dákẹ́ inú Akíìmù, Akíìmù dàsú gbogbo ohun tó ń kà, gbogbo ohun tó ń kà, gbogbo.